Jẹ́jẹ́ láyé tí mo bá ní kí n máa dúpẹ́ Olúwa, kí ni mo bá fi dúpẹ́? Àní tí mo bá ní kí n máa yìn ọ́ Elédùmarè ọba, níbo ni mo bá ti bẹ̀rẹ̀? Ṣùgbọ́n ṣá o, mo kó gbogbo ọpẹ́ àti yìn fún ọ Wáídù ọba ọ̀gá ògo, ọba Ṣọlá. Mo dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó dá mi sí dọjọ́ òní pẹ̀lú àlàáfíà ara. Wáídù lè kọ́ àrùn, ìwọ ló jẹ́ kí n tún rọ́dún tuntun lókè èèpẹ̀. Òní ọjọ́ 21 oṣù kẹfà làyájọ́ ọjọ́ tí wọ́n kí àwọn òbí mi kú ewu ọmọ. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun yá rọ́bì, mo mọ̀ ọ́n lóore o. Torí àìsàn burúkú ò gbé mi dè, ẹ̀jẹ̀ ò ta sí mi lọ́pọlọ, èmi náà kọ́ o. Ìwọ nigi lẹ́yìn ọgbà mi, Wáídù lè kọ́ àrùn. N ò ní fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan lórí orí àkàǹkà tán tó o ṣe fún mi, ọmọ Lawal. Jẹ́jẹ́ láyé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn òbí mi tí wọ́n ṣọlọ́kọ̀ mi wá sáyé. Ìyá mi Àbíkẹ́ ọmọ ẹ̀ṣọ́ jàdó, mo kí yín, ẹ kú ìtọ́jú mi, ẹ ò ní fàìsàn lògbà, kí ẹ jẹun ọmọ pẹ́ lókè èèpẹ̀ nínú ìdùnnú pẹ̀lú àlàáfíà ara. Ọba mi aláwùrábí bá mi tẹ́ bàbá mi Ọlárẹ̀wájú Lawal sálùjánà Firdaus. Ọpẹ́ mi ò lópin lọ́dọ̀ ìyàwó pẹ̀lú àwọn ọmọ mi, kájọba ara wa kalẹ̀ lọ́la ó ṣe ńlá ànábì Muhammad. Ọba Ṣọlá, mo fẹ́ yanu lé bàbá tó bí mi lọ́mọ. Àwa lọ́mọ alẹ́jà lọ́bẹ̀, ọmọ gbẹ̀lẹ́ bí ọtí, ọmọọba òun dùn mọ́yè, ọmọ ẹ̀nùbọ̀ èsì bàkà jẹ́ tapẹ́ ń yapẹ́ lẹ́nu, tọ̀dẹ̀dẹ̀ ń jọ̀dẹ̀dẹ̀ níyà. Àwa lọ́mọ àwòdé léwìlẹ̀ kó, ọmọ enígi náà rẹ́fẹ̀rẹ̀ òlẹ́kà lóṣù màrì, àbílẹ̀ túmọ̀ lára bí ẹ búra. Àwa lọ́mọ àbọ̀dẹ̀dẹ̀ gbọ́mọ tílẹ̀ láì tẹ́ ní gbogbo ilé wa ló ń dán bí kóró ìṣin. Ọmọ ẹlẹ́làájù, ọmọ ojúrò ń gbé, ọmọ oníkùn gbẹ̀du, ọmọ oníkùn gbọ̀rọ̀. Bàbá wa la rínú gbọ̀rọ̀ sí, ọmọ ọ̀gán ọmọlẹ́jù, ọmọ apamọ́ríṣẹ́gbó, ọmọ eré bàbá olóko, òpógiri pógiri níjù. Ọjọ́ ọjọ́ kan ṣòro nílé odò, gúnyẹ́gúnyẹ́ ilé ò gbọ́dọ̀ ṣodó poro, lọ́kàlọ́kà ò gbọ́dọ̀ ṣọlọ́ṣì lóbò. Ọmọ tuntun òjọ́ ò gbọ́dọ̀ sunkún ọmú, ọmọ wọn bí ẹni ń dadẹ odò ń dejò lọ́wà. Ọmọ ọ̀wà ajímọ̀pá ọ̀hún, ọmọ ọ̀wà awílẹ̀lẹ̀ bá hàn débẹ̀. Àdàsíwájú là ń dà eré nílé odò, àdàsẹ́yìn níta wọn ọ̀gbẹ̀rì. Tiwájú àmà yíwọ́gbó àwo, ọ̀wà ló ti ń bọ̀ ló wá dẹ, ọ̀wà ló ti ń bọ̀ ló wá bàbà, ọ̀wà ló ti ń bọ̀ ló mè eégún ṣekété lọ́wọ́, eégún ṣekété tòun ti ṣàwòrò nílé ọba. Jẹ́jẹ́ láyé, mo fẹ́ dénú ilé yèyé tó bí mi lọ́mọ. Àwa lọ́mọ ẹ̀ sọ́jàdó, ọmọ agbélépàṣẹ oko mọ́ra, abẹ̀yìn àkàkọ̀rọ̀ ọ̀ǹdọ̀, ọmọ anísàlẹ̀yìn àgbo, ọmọ àfimọ̀dádà ń síkí. Àwa lọ́mọ agbémọ̀lẹ́ sọ wùyà, ọmọ sọ̀rẹ̀ yàn, ọmọ sọ́ni bá rẹ́ nínú ilé àwọn ìyá mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pawọ́pọ̀ tẹ́ ẹ dùn mí nínú lọ́jọ́ òní, ọjọ́ ayẹyẹ yín ò ní dọjọ́ yẹ̀yẹ́, ẹ ò ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Rasheed Ọbaṣọlá, jẹ́jẹ́ láyé ńlẹ̀ mi ń jẹ́, làwa ní bàbá tó bí mi lọ́mọ.